Jẹ́ ẹnjìníà tó ń ṣe fáyéfẹ́lẹ́, òun ló record orin fún Ayéfẹ́lẹ́, but òun ni mò ń lò bí nǹkan àtijọ́ ọjọ́ rẹ̀, torí táyéfẹ́lẹ́ bá fẹ́ rán mi níṣẹ́, ọ̀dọ̀ ẹ̀ ló máa sọ pé kí n lọ, kí n ti lọ ṣe orin. So kò fún mi ní master yẹn di òwúrọ̀ ìmúlẹ̀ náà 200,000, kò lè dáwọ́ mi padà. Wọ́n padà sórí ọ̀kadà again. Mo padà sórí ọ̀kadà pé mo bẹ̀rẹ̀ sí ní gun ọ̀kadà padà tán rí mi Ìbàdàn pẹ̀lú aṣọ, pẹ̀lú ògo tí mo gbẹ́rù ògo yẹn náà, mo dẹ̀ ṣiṣẹ́ ọ̀kadà pẹ̀lú.
Ìṣiṣẹ́ ọ̀kadà.
Bẹ́ẹ̀ ni, ní gbogbo bíbà kò sẹ́ni tó mọ̀ mí ní gbogbo ojú ọ̀nà. Mo gbèrò ọ̀kadà ee ìwóró olóró bá hàn pé.
Àwọn tó wá ń rí yín, kí wọ́n sọ?
Wọ́n wà surprise ní abá mi mo ń gọ̀kadà, ṣùgbọ́n ìgbà mo ti kójú tí wọ́n ń tì, mo wá mú apá aṣọ ìyàwó mi tó gùn bá, mo gé níbi èjìká, màá máa wọ̀ ọ́ sórí bíi fìlà, màá gbé gò ńlá sójú bíi ti bàbá sàlá. Mo nọ́mbà ìtìmọ̀ pé mo tí marketer ò fún mi lówó, táyé fẹ́lẹ́ gan ò tán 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 lò mí ní gbogbo ìgbà yẹn, torí mo lè sọ wọ́n lò mí.
Wọ́n bá lè tó
Ayéfẹ́lẹ́ ń gborin lọ́wọ́ mi, kò fún mi ní kọ́bọ̀. Gálàsì ń tajà, kò fún mi lówó, kò sanwó fún mi bó ṣe yẹ kó ṣe, kàn ṣe jábàjábà ni. So kí wọ́n á ní kí n máa jẹ, kò síṣẹ́ mi tí mò ń ṣe. Salary ìyàwó mi là ń ná. Bẹ́ẹ̀ ni, salary ìyàwó mi, ìyàwó mi ló ń bọ́ mi fún odidi bí ọdún bíi 2 3. Ìyàwó mi ló ń bọ́ mi. Ní sack letter níbẹ̀, mo ti ronú pé kí ló tún kù, ẹ jẹ́ n lọ para mi. Mo fi sitting room mi báyìí ni mo sokùn pé mo ní pé kí n sokùn mọ́ náà fún 2005.
Ọdún wo ni ẹ?
Mo mọ̀ ọ́ dáadáa. Bẹ́ẹ̀ mo ti sokùn mọ́ ceiling fan tí mo ní kí n ṣe. Ibi tí mo ti ń ju àga báyìí, bẹ́ẹ̀ bága ṣe yí nìyẹn. Mo máa ṣubú báyìí, mo la etí mọ́ bẹ́ẹ̀dì. Ẹbí mi mo fẹ́ kú. Yéè, mo pariwo, mo pé yéè, ikú, ikú tí mo fẹ́ kú gan mi ò lè kú mọ́.
Ti dé, ó yẹ tó máa bí ẹ wá gbọ́ ìjìnlẹ̀ ètò, ìjìnlẹ̀ èdè tó gbé wá, ó tún ti dé.
Èmi àti Gálàsì dẹ̀ jọ ṣe agreement pé báyìí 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 ní kí ìrìn àjò yẹn máa gbé, ọ̀rọ̀ agreement wa ṣe máa rí. So ìgbà tá dẹ̀ tẹ̀síwájú tó ń ta cassette lọ, ìgbà tó yá, ó dá àárín kan, ó ní Ayéfẹ́lẹ́ fẹ́ mọ̀ mí, Ayéfẹ́lẹ́ fẹ́ mọ̀ mí, mọ̀ pé mo àti Ayéfẹ́lẹ́ kẹta five and six ni wọ́n. Wọ́n níbẹ̀ nìkan, wọ́n ní okay pé báwo la ṣe máa ṣe ní àjọ máa lọ ní time yìí, but unfortunately mi ò lè meet up pẹ̀lú time tó sọ wá ní pé kí n padà lọ fúnra mi lọ́sẹ̀ tó tẹ̀lé. Ọ̀sẹ̀ tó tẹ̀lé tí màá dọ́dọ̀ Ayéfẹ́lẹ́ nìbàdàn, torí Èkó ni màá gbà yẹn. Ayéfẹ́lẹ́ ṣe, ó ṣe interview fún mi ní rédíò Ọpẹ́yẹmí program. Ìgbà tí mo ṣe interview tán, ó ní okay, mo wá fẹ́ lọ fún mi 10,000 fi wọ mọ́tò. Ó wá ní pé bá ní sọ fún mi wá mọ́ ní ẹ̀sà. Ó ní mo kọrin kan ní orin mi, ó ní mo kọ báyìí kọ báyìí, mo ní bẹ́ẹ̀ sà. Ó lóun fẹ́ lo àárín yẹn fún content kékeré kan, concept. Wọ́n ní kí n má worry pé nǹkan fẹ́ lò fún concept kékeré kan. Mo ní kò wàhálà, mo ní kò sí wàhálà, mo ní ẹ lò. Gbogbo ohun tẹ́mi rò ní pé bí ó kàn fẹ́ sọ̀rọ̀ gbàbẹ̀ ní rédíò, ẹ̀rọ kàn fẹ́ never know pé àwo ló fẹ́ fi orin ṣe, kò dẹ̀ sọ fún mi. Mo ṣe gbórin ni èmi tẹ̀ lọ́n tèmi.
Àárín wo ni orin yẹn?
Hmm?
Àárín wo ni orin tẹ̀ sọ?
Èmi lẹ́ni táráyé rò pé ò lè ní láríláí. Wọ́n pè mí lálágbé alákìísà tó lóun fẹ́ kọrin. Tọ́ bá ti kóra wọn jọ nídìí ọ̀tẹ̀, ọ̀rọ̀ mi ni wọ́n. Wọ́n lé mi bọ̀dá olóhùn iyọ̀ àbórí gbèsè. Tọ́ bá ti rí mi láìṣe láìròhùn, wọn á máa bínú. Tí bá béèrè lọ́wọ́ wọn ẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀, wọ́n ní lè sọ. Tí mo bá ti kí wọn, òṣè náà fi dáhùn wọn tún mọ́ mi lójú. Bí n ò sì kí wọn, òwe náà mọ̀ fi pèsè wo lórí ara wọn. Tọ́ bá rí mi tí mò ń lọ, wọ́n sì máa sọ̀rọ̀ mi níbi kẹ́lẹ́kẹ́lẹ́. Wọ́n kórìíra àyànfẹ́ Elédùmarè kan má bàa débi rẹ̀ ni. Ọjọ́ ọ̀la mi tán ti rí kó tàn mọ́lẹ̀ ló fọ́ wọn lórí. Àràbà mi owó mọ́ owó ojú títí rókò wọn. Nàngòdé àlà èyí àlà olọ́bẹ̀ yẹn. Tí wọ́n làwọn like àárín yẹn. Mo ní kí wọ́n ní àwọn fẹ́ fi ṣe concept. Bóyá wọ́n kàn fi sọ̀rọ̀ gbàgbé kankan sọ̀rọ̀ Èmi lérò nígbà mi pé owó náà fẹ́ fi.
Lẹ́yìn lérò.
Ìgbà tí mi wá délé, mo wá ní pé kí ni mo tún lè ṣe láti lè múnú Ayéfẹ́lẹ́ dùn. Mo wá ní pé kí n ṣe orin fún rédíò. Mo wá ṣe ìbẹ́pẹ tó pọ́n lápọ̀jù, ó já bọ́ ó fọ́n ká. Òkìkí orin yẹn lọ nìbàdàn. Rédíò for jingle rédíò ni o. Everybody love the song. Wọ́n send the song. Wọ́n like it. So later, after that, Ayéfẹ́lẹ́ wá ń pè mí pé kí n ṣe orin fún un. Mo ṣáà bẹ̀rẹ̀ sí ní ṣe orin fún un. Títí mo fi ṣe orin lórí mẹ́sàn-án. Gbogbo ohun tèmi sì ń ṣe.
Track àbí?
Track, track, track. Gbogbo ohun tèmi ń ṣe nǹkan èmi ń ṣe níṣe pé wẹ̀ ẹ̀gbọ́n mi ni mò ń domi síwájú mi, màá tẹ ilẹ̀ tútù. Pé kò sí bó ṣe máa burú burú, kódà kó jẹ́ pé ọmọ gan ló ń jẹ́ṣẹ́ fún bàbá. Ọmọ ò ní lọ́kàn pé lọ́jọ́ kan lọ́jọ́ kan bàbá àwọn ò wúlò fún un. So èmi tí mò ń ṣe nǹkan, mo ti ní lọ́kàn pé wọ́n wo ọ̀dẹ̀ ọ̀dà ẹ̀gbọ́n yìí ṣe máa padà wúlò fún mi. So ìgbà tó dẹ̀ ti happen pé mo ti wá ń ṣe orin yẹn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí mò ń ṣe lọ. Ó wá di àkókò kan, bọ̀dá Yínká wá pè mí pé ó ní àwọn èèyàn ń disturb pé òun lo pé òun jí mi lórin kọ o. Ó ní kí n sọ fún wọn. Mo ní, "Ah, ṣẹ́yìn jí mi lórin kọ ni?" Ah, ó ní òun ò jí mi lórin kọ pé but ó ṣe àwọn èèyàn tí wọ́n ó ṣáà jẹ́ kí n mọ̀. Mo wá ní okay. Kò pẹ́ náà ni mo wá rí call kan tán sọ pé Ayéfẹ́lẹ́ ti jí mi lórin kọ, wọ́n fẹ́ sue ẹ̀ sí kóòtù. Mo wá ní bọ̀dá, Mo wá ṣàlàyé fún ẹ, mo ní bọ̀dá tó wá pè mí padà, mo wá lọ social media, mo wá sọ fún wọn pé èmi ni mo fún Yínká Ayéfẹ́lẹ́ ní orin yẹn, nítorí ńgbà yẹn kò sí nǹkan tí mo lè ṣe, mo ti wà lábẹ́ marketer. Èmi àti ẹ̀ ládẹjọ́ wà lábẹ́ marketer yẹn. Òun dẹ̀ ti kọ́kọ́ béèrè lọ́wọ́ mi, ṣùgbọ́n kò sọ fún mi pé orin òun fẹ́ fi ṣe orin ni. So ìgbà tó wá sọ pé kí n bá wọn sọ fún wọn pé èmi ni mo fóun lórin nígbà yẹn, tí mi bá sọ ọ́, ó lè pa mò ń kó mọ́ padà affect mi, because òkè lòún wà àti Galaxy òkè ni. Tí n bá sọ bẹ́ẹ̀, á jẹ́ pé wọ́n máa máa fa òun. Tí wọ́n bá sì ń fà á, ó lè já mi kulẹ̀ ní àkàbà ògo tí mo wà lákàtà wọn. Èmi ti lérò pé àti Galaxy àti Ayéfẹ́lẹ́ wọn máa fà mí ní ọwọ́ sókè, ló jẹ́ kí n kúkú lọ declare pé èmi ni mo fún Yínká ńgbà tó pé kí n sọ bẹ́ẹ̀. So but kò sọ fún mi láti ilẹ̀ pé orin lòún fẹ́ fi ṣe. Bí ìrìn àjò yẹn ṣe wá, èmi fún bàbá Yínká ní orin, àwọn èèyàn wá calm down. Inú àwọn èèyàn gan ò dùn, but wọ́n calm down, pàápàá jùlọ àwọn followers mi. So ládẹ̀ tìgbà yẹn, Galaxy fúnra ẹ̀ kò pè mí náà kí n release another album, but ohun tí ò fi pè mí nígbà tá a parí ọdún yẹn, ọdún 2015, mo ṣáà ṣe orin mẹ́sàn-án fún Yínká Ayéfẹ́lẹ́ lọ́dún yẹn, bíi mẹ́fà nínú ọdún yẹn, bíi mẹ́fà mo ṣe nínú ọdún yẹn, 2015, orin mẹ́fà mo ṣe fún un. Òun náà ló ń béèrè, mo sì máa fún un. Ìgbà tó wá di ending of that year, mo wá fẹ́ bímọ by operation, ìyàwó mi fẹ́ bímọ, mo ní need owó. So nínú owó tí mo dẹ̀ need, ó ṣáà rí ₦25,000 fún mi. Owó yẹn pọ̀ díẹ̀, but kò ní ìdí gbogbo yẹn. So mo ní kí mo wá tójú ẹ̀, but mo ń sọ àwọn ìlàkọjá mi.
Bẹ́ẹ̀ ni, ìlàkọjá sọ lórí ètò Oríkọ̀nù.
Ìgbà tí ó wá di ọdún tó tẹ̀lé, 2016, ló bá ní pé kí n tún ṣe orin mi. Mo wá ní pé bọ̀dà, mo mọ̀ tí ń ṣe orin fún yín láti bí ẹ̀ mọ̀ fún mi ní nǹkan tí kẹ́ẹ̀tì appreciate mi. Ìgbà tí mo sọ bẹ́ẹ̀, ló bá fi ìbínú dáhùn. Ìbínú dẹ̀ fi dáhùn, wọ́n pè mí ní rédíò pé kí ni mo sọ f'Ayéfẹ́lẹ́. Mo ní kò sí nǹkan tí mo ṣe f'Ayéfẹ́lẹ́. Wọ́n wá ní pé kí n bẹ̀ wọ́n, ìyẹn bàbá Abífàgbà àti Táyọ̀ Àmọ́bí yẹn. Wọ́n ní kí n bẹ̀ Ayéfẹ́lẹ́, mo ṣáà bẹ̀ wọ́n, ẹ má bínú, ẹ má bínú. Lálẹ́ tìgbà yẹn, kò sí nǹkan mímọ́, mi ì ṣe orin fún wọn mọ́. Mi ṣáà ṣe ẹ̀, wọ́n padà tó wá gba orin mẹ́ta lọ́wọ́ mi again later. Bẹ́ẹ̀ ni, Ìbẹ́pẹ tó pàrọ̀ kan jẹ́ méjì, Tàkúrẹ́ àti Tòṣogbo, pé àti Abẹ́òkúta, Tadó àti Abẹ́òkúta. Then Bẹ́ẹ̀ ni, Tadó àti Tàbẹ́òkúta.
Station items ní àwọn.
Then mo ṣẹ̀ tó wá ṣe orin kan tó kó gbogbo rédíò yẹn papọ̀, gbogbo ẹ̀ ṣáà jẹ́ mẹ́sàn-án tí mo ṣe fún Yínká Ayéfẹ́lẹ́. So later after that, wọ́n wá ní pé kí n tún ṣe orin fún pé Fáyọ̀ṣe sọ pé òun tún Èkìtì ṣe, òun ò tún Èkìtì ṣe. Mo wá sọ̀rọ̀ pé bọ̀dà, mo mọ̀ tí ṣe òkè, mo ti sọ gbàgbẹ́ lẹ́ẹ̀kan. So later, marketer mi kò release iṣẹ́ fún mi mọ́. Mo sì ti ń lọ bí ọdún 3 níbẹ̀. 2014 láti bẹ̀rẹ̀, 15 kò rí iṣẹ́, 16 kò rí iṣẹ́, àti wọ 17 báyìí. PA mi wá sọ pé òun fẹ́ ṣe orin jáde, ó wá ní pé òun fẹ́ feature mi. Èmi àti PA mi wá ṣe collabo. Collabo yẹn la mú lọ bí tá a ti fẹ́ tà. Tẹ́ni sọ pé mo rà ní 2.5 million, tó fẹ́ padà wá lọ́sẹ̀ tó tẹ̀lé ká jọ agreement. Nígbà tá a máa padà débẹ̀, ẹni tó fẹ́ ra cassette ní 2.5 million, ó lóun ò lè ra ju 200,000 lọ. Àmọ́ tó fà á. Lẹ́yìn ọdún kẹta ni ọmọ PA mi wá fẹ́ lọ ra cassette lọ́wọ́ Galaxy tá fẹ́ lọ tà ní church. Galaxy wá sọ pé òun lòún sọ fún marketer ìgbà yẹn kó fowó ìlọ́kulọ̀ kó fi lọ ọjà nígbà yẹn. Bẹ́ẹ̀ ni. So ní
Ẹ ṣẹ̀ wọ́n gbà yẹn ni?
Ẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀ náà ni pé bóyá nígbà tí Ayéfẹ́lẹ́ ní kí n ṣe orin fún un, tí mo sọ pé bọ̀dà ọmọ yẹn kẹ́ pé èló lẹ fẹ́ fún mi, ẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀ náà ni. So gbogbo ohun tó ṣẹlẹ̀ ni pé mi nǹkan mọ̀, kò sí ní tí mo ṣe jù bẹ́ẹ̀ lọ ju pé mo béèrè pé bọ̀dà, tí ẹ bá fẹ́ kí n ṣe orin fún yín, ó yẹ kẹ́ ẹ lè fún mi ní nǹkan díẹ̀ torí tí mo ti ṣe láti jẹ́ ẹ̀ fún mi ní nǹkan kan. Ibi tí mo mọ̀ pé ìbínú wọn tó ti wáyé ni. So a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ìgbà tí mo tó wá mọ́rin yẹn tí mo mú lọ rédíò pé ká lọ fi play ẹ̀ ní rédíò. So ìgbà tí a lè mú dé rédíò, tí bàbá Abẹ́fàgbọ̀ tó ń lò kì í kú gbowó lọ́wọ́ mi, bàbá dáadáa yẹn ló wá pè mí lọ́jọ́ kẹta tó sọ pé Galaxy sọ pé kí wọ́n máa play iṣẹ́ yẹn ní rédíò mọ́. Kí ni mo ṣe? Wọ́n ló sọ pé èmi ń pariwo kí pé òun ò san ẹ̀tọ́ mi fún mi. This or that. So wọ́n ṣáà ní kí n bẹ̀, mo tún bẹ̀ sọ́tún bẹ̀ sósì. Ló bá ní pé òun ò ní release album mi fún mi mọ́, pé Bánúsọ yẹn nìkan lòun ó tà, pé òun ò ní tajà mi fún mi mọ́. Òun ni mo fi dúró 2014, 15, 16, 17, 18, 19 tí mi rí record ṣe síta for 5 good years.
Ẹ dẹ̀ fẹ́ lọ sí Àwọn torí ń tẹ́ tọwọ́ wà.
Mi ì lè lọ. Mo ti tọwọ́ bọ̀wé náà. Kò sí.
Ọdún mélòó lẹ tọwọ́ bọ̀?
5 years. Mi ì lè lọ. Níbo mo fẹ́ lọ? Lẹ́yìn kí kọ́ta mi tún ṣẹ̀wọ̀n. So ó sọ, ọ̀gá yẹn kọ̀wé fún mi kí n máa lọ ọ̀nà marketer. Ó ní tí mi lọ gbà ní ọ́fíìsì, tí n bá dé di ọ́fíìsì, mi ò ní bá lẹ́tà. Lẹ́yìn tọdún ọdún yẹn wá jókòó tán, mo wá lọ ṣe cassette kan, mo pè ní Ọ̀run Mi Ti Ṣí. Nígbà tí mo parí cassette, kí n lè gba master jáde ní ọwọ́ engineer. Bí engineer ò ṣe fún mi ní master ni. Engineer tó ṣiṣẹ́ ní studio But engineer yẹn jẹ́, ó jẹ́ engineer tó ń ṣe f'Ayéfẹ́lẹ́. Òun ló record orin fún Ayéfẹ́lẹ́, but òun ni mò ń lò bí nǹkan àtijọ́ ọjọ́ rẹ̀. Torí tí Ayéfẹ́lẹ́ bá fẹ́ rán mi níṣẹ́, ọ̀dọ̀ ẹ̀ ló máa sọ pé kí n lọ, kí n ti lọ ṣe orin. So kò fún mi ní master yẹn di òwúrọ̀ yìí, mo dẹ̀ ná 200,000, kò lè dáwọ́ mi padà.
Ẹ dẹ̀ gbé ìgbésẹ̀ kankan pa.
Kí ìgbésẹ̀ mo fẹ́ gbé, ta ni mo ní mi lẹ́nu kankan, kò sí nǹkan tí mo lè ṣe. Ẹ̀sán tí mo lè ṣe, ṣé kí n lọ mọ́lọ́pàá ni? So later mo ṣẹ̀ wá lọ Ondo, mo ṣẹ̀ wá lọ record another orin. Orin tí mo record, mo pè ní Ọ̀run Mi Ti Ṣí. Mo ṣẹ̀ wá ń ta káàkiri orí òkè, káàkiri orí òkè, here and there, èmi tí wọ́n ti celebrity, mo ṣẹ̀ wá ń bẹ̀bẹ̀ ṣọ́ọ̀ṣì kiri. Ìgbà tí gbogbo ẹ̀ ò tún ṣe, mo wá lọ, mo bá àwọn marketers, wọ́n wá ní pé àwọn ò lè ta ọjà mi, pé Galaxy, pé ọmọ Galaxy ni mí, pé àwọn ò lè ta ọjà mi. So bí ìrìn àjò yẹn ṣe wá lọ bẹ́ẹ̀, mo wá ń ta cassette mi káàkiri ní coronavirus wá wọlé, 2020, 2021, 2022. Ṣé ìyàwó àtọmọ ò ní jẹun ni mo fi wá padà sórí ọ̀kadà again. Mo padà sórí ọ̀kadà pé mo bẹ̀rẹ̀ sí ní gun ọ̀kadà padà tán rí mi n'Ìbàdàn pẹ̀lú aṣọ, pẹ̀lú ògo tí mo gbẹ́rù ògo yẹn náà, mo dẹ̀ ń ṣiṣẹ́ ọ̀kadà pẹ̀lú.
Ẹ ṣiṣẹ́ ọ̀kadà.
Bẹ́ẹ̀ni, ní gbogbo bíbà kò sẹ́ni tó mọ̀ mí ní gbogbo ojú ọ̀nà. Mo gbèrò ọ̀kadà, ee, Ìwó Road, Melody Bank, ee.
Àwọn tó wá ń rí yín, kí ni wọ́n ń sọ?
Wọ́n wà surprise ní abánusọ. Mo ń gọ̀kadà, ṣùgbọ́n ìgbà mo ti pójú tí wá ń tì mí, mo wá mú apá aṣọ ìyàwó mi tó gùn bá, mo gé níbi èjìká, màá máa wọ̀ ọ́ sórí bíi fìlà, màá gbé ìgò ńlá sójú bíi ti Baba Sàlá.
Wọ́n bá lè tètè
Wọ́n bá tètè mọ̀ pé mi ni. Ìyẹn ni mo wá bẹ̀rẹ̀ sí ní ṣe títí títí, torí ìyàwó jẹun, ọmọ jẹ tílẹ̀ bá mọ́, títí tí ó fi di wípé Àgbàlá Gabriel tó dédé pè mí, mi ì mọ̀ rí. Ó kàn dédé ní kán lọ wá mi wá náà ni. Ìgbà mo débẹ̀ ló fún mi half plot tó dẹ̀ ṣe life mi táwọn ọmọ Nàìjíríà rẹ̀, gbogbo àgbáyé dìde sí mi. Tí Ọlọ́run fi gbọ́ àdúrà mi ní ìpele tibẹ̀ yẹn, tí ilẹ̀kùn fi ṣí lápá ibẹ̀ yẹn, tèmi á di onílé lórí. So ẹlẹ́ẹ̀kejì tó wá ṣẹlẹ̀ ní orin tí Ayéfẹ́lẹ́ wá post lẹ́nu ọjọ́ mẹ́ta. Orin mi tó jí kọ ńgbà yẹn ló post, torí kò sọ fún mi pé òun fẹ́ fi ṣe orin. Ó lóun fẹ́ lò fún concept, so one way or the other, ó jí kọ ni. But ká kúrò lórí yẹn. Mi ní mo ní tí mi ní ìdí anything gbà lọ́wọ́ ẹ̀.
Ṣùgbọ́n ṣẹ́yìn àti wọ́n ti wá parí gbogbo tó wà láàrin yín?
Ẹ kò sí gbóngbòngbòn kankan ló wà ńbẹ̀. Ohun tó kàn wá ńbẹ̀ ni wípé òun lòún post orin yẹn. Ẹnìkan wá sọ pé kó lọ sanwó fún mi. Ó wá ń sọ lórí social media pé òun ti sanwó fún mi beyond my expectation. Èmi ò tún wá sọ̀rọ̀ ní Facebook, mo tún wá lọ sí inbox, mo lọ sí WhatsApp pé bọ̀dà, ẹ dẹ̀ sọ báyìí tán, ẹ dẹ̀ ṣe nǹkan kan. Kó dẹ̀ tiẹ̀ sọ pé àbánúsọ, my dear, mo kàn sọ bẹ́ẹ̀ ni jàre, má dá ọ̀bọ yẹn lóhùn. Kò sọ bẹ́ẹ̀, ó tún wá sọ pé ó tún wá ń bínú, ó tún ṣagídí pé ẹ ṣé láti wá ti mọ̀ mí, ṣé kíní kan kíní kan, ṣé ó tún wá sọ́ dìjà pé bẹ́ẹ̀ náà ni mo ṣe ṣe lọ́dọ̀ Galaxy tí mo ṣe gbá, tí mo ṣàwo. Galaxy tó tajà tẹ́ pé ọdún 5 ló fi tajà tẹ́ pé 800,000 péré ni mo realize, both audio and video. Ibẹ̀ lèmi ti jáde, mo wá ṣàlàyé ìrìn àjò mi láàárín wọn. Kì í ṣe pé mo wá fẹjọ́ wọn sùn bọ̀, mo ṣàlàyé ìrìn àjò mi, ìrìn àjò láàárín wọn, ń tá àjọ dàpọ̀, bí ìrìn àjò yẹn ṣe jẹ́, òun ni mo ṣàlàyé bó ṣe jẹ́ nìyẹn. So mi ì need anything láti bá a jà, àṣìṣe àti ń jẹ ni. Bí ìrìn àjò wọn, mo dúpẹ́ wípé àbálọ àbábọ̀ gbogbo ìrìn àjò mi pátá, ó padà yọrí sọ́pẹ́, ó padà yọrí sáyọ̀. So gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi nílé, ìlàkọjá mi ó pọ̀, ó gùn jù bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n mo gé ní kúkúkú nítorí àkókò wa. Mo fi sọ fún yín wípé gbogbo ohun tẹ́ ẹ bá ń là kọjá, àkàbà débi ògo yín ni. Lọ́wọ́lọ́wọ́ bí mo ṣe ń sọ̀rọ̀ báyìí, mo mọ̀ pé ọ̀run ti ṣí. Ọ̀run tó ṣí lápá bí kò ní tì mọ́. Ilẹ̀kùn tiyín náà tí Ọlọ́run fẹ́ ṣí yóò ṣí ní kánkán. Tó bá sì ti ṣí, kò ní tì lórúkọ Jésù. It is well with everybody. Ẹ̀yin ará ilé, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n gbà yín nímọ̀ràn kékeré yìí. Ṣé ẹ rí, tó bá ti ń le, tó bá ti ń le gan-an, ẹ nígbàgbọ́ pé ó fẹ́ dára ni o. Bó ti wù kó máa le tó, ẹ nígbàgbọ́ pé ó fẹ́ dára. Ṣé rí nǹkan tẹ́ sọ yìí, ó dé àwọn àkókò kan. Ẹ mà kí n gbé ọ̀kadà, ẹ máa ẹ wò pẹ̀lú bí mo ṣe lórúkọ, kí n gbé ọ̀kadà, kí n ṣiṣẹ́ lọ, kí n faṣọ bojú báyìí, kí n gbé gò sójú, bàtà ṣàkà, àkísà lọ́lọ́kadà ń wọ̀ náà. At the end of the gbogbo tí n bá pa, mo lè pa bóyá three five. Kí n ti máa bọ̀ nílé pé a fẹ́ fi owó yẹn, a fẹ́ fi jẹun. Bóyá tí n bá dọ̀nà, kí n ra agolo gàrí mẹ́ta, kí n ra ata, kí n jà, kí n wá máa bọ̀ gẹ́lẹ́, kí n pàdé àwọn fi ayò kan mú mi. Kàn gbọ́kadà lọ, kán ní kí n lọ wá 15,000 wá, mi sì lẹ́ni tí mo fẹ́ lọ bá. Ẹ̀yin wo irú aṣọ tí n bá wọ̀, màá bẹ̀rẹ̀ sí ní yá owó kiri, màá bẹ̀rẹ̀ sí ní ṣe ibì kan wà tí mo ti lọ drop fóònù mi, tán yá mi ₦10,000 ní olónìí, mi rí fóònù yẹn gbà padà mọ́. Wọ́n ní tí mo lọ́rọ̀ oríṣiríṣi ìlàkọjá tó yẹ pé Ó dé level kan tó jẹ́ pé mi náà rò pé àbí kí n para mi, àmọ́ kinní kan wá ń ṣẹlẹ̀ sí mi ní gbogbo ìgbà yẹn. Gbogbo nǹkan tí mo fẹ́ sọ, gbogbo èèyàn ló ní irú spirit yẹn. Ẹ̀mí yẹn máa sọ fún ẹ pé ẹ̀mí kan máa sọ pé mo dẹ̀ máa dìde o. Bó ṣe ń le tó yẹn náà, ẹ̀mí kan máa sọ ní ìsàlẹ̀ inú mi pé mo dẹ̀ máa jẹ́yàn, pé ògo dẹ̀ máa dé o. Màá kàn máa rẹ́rìn. Mi ì mọ ibi tẹ́mi yẹn ti wá, kì í sí pé mo wọ ẹsẹ̀ bìsàbìsà. Àmọ́ lónìí, lóòótọ́ lóòótọ́, ògo ti wá dé báyìí. Ó túmọ̀ sí wípé ní gbogbo ìlàkọjá wa nínú ayé, ẹ̀mí Ọlọ́run ṣì ń gbénú wa tí ó máa sọ fún wa pé ká bomi sùúrù mu, pé òun ṣì ń bọ̀ láti gbé wa dìde. Mo gbà á ládùúrà yín tẹ́ ń gbénú ilé, lórúkọ Jésù, ẹ̀ ní ṣìṣe.
Àmín.
Ẹ jẹ́ ká ní sùúrù, tá a bá ní ìlàkọjá, a máa borí ẹ̀. God bless you, sir.
Ó dáa, mo fẹ́ béèrè báyìí, àwọn èèyàn máa ń sọ nǹkan kan pẹ̀lú àwọn tí ó bá jẹ́ olóko lókè tí wọ́n ń kọrin, tó ń ṣe gbogbo ẹ̀. Ṣé ẹ ti rí èèyàn tí ó fìlọ̀kulọ̀ lọ̀ yín lásìkò ìgbà tí ẹ ní ìṣòro pé à ṣé wọn náà ò ní dágbọ́n sí i?
Àkàmọ́yẹ àwọn tó sọ pé àwọn fẹ́ ṣe oṣólẹ̀ fún mi. Ọ̀pọ̀lọpọ̀ ẹnìkan tẹ̀ sọ pé iṣẹ́ ìránṣẹ́, pé téèyàn bá join ẹgbẹ́ òkùnkùn nídìí iṣẹ́ orin, pé kò ní lọ. Ìyẹn ló ti wá pọ̀ jù, pé àfi tí n bá join ẹgbẹ́ òkùnkùn, bóyá kí n join caucus wọn. But ẹ̀mí
Ṣùgbọ́n àwọn tẹ́ ń sọ yìí náà, ṣé olórin Kìrìsìtẹ́nì làwọn náà?
Olórin, yes, a rí lára wọn tó jẹ́ olórin Kìrìsìtẹ́nì, mi lè parọ́. A rí láwọn tó jẹ́, mi ì fi ba Kìrìsìtẹ́nì jẹ́ wà mọ́ ọmọ tí mo sọ. A rí láwọn tó jẹ́ pé olórin ni wọ́n, àmọ́ àwọn tó tún jẹ́ bí àwọn èèyàn téèyàn mọ̀ níta tó ń sọ pé àwọn olórin gbogbo wọn pátápátá náà máa ń join ẹgbẹ́ o, pé tí n bá ti join ẹgbẹ́, ìgbà yẹn ni tó máa dún. But èmi máa ń sọ ní ìsàlẹ̀ nínú pé Ọlọ́run tó gbé ògo ìkalẹ̀ kò gbé ní gbé kalẹ̀ pé bóyá kí n ṣoògùn sí ẹ, pé bóyá kí n wọnú ẹgbẹ́ òkùnkùn kan, nítorí pé orin Ọlọ́run ni. Mi ì nígbàgbọ́ pé dìgbà téèyàn bá wọnú òkùnkùn kó tó lè fohùn ẹ̀ gbé Ọlọ́run ga. So títí Ọlọ́run sì wá ṣe tógo padà jáde, èmi ò wọ ẹgbẹ́ òkùnkùn kankan o. Pure ni mímọ́ ni mo wà.
Ó dáa, lásìkò yìí, irú ipò wo wá ni ẹ wà fún àwọn ènìyàn tí mi ò bá ṣé Bánúsọ sì ń kọrin àbí wọn ò kọrin mọ́ àbí nǹkan kan ṣẹ̀ṣẹ̀ bò ní?
Ẹ ṣé. Bánúsọ ṣì wà lórí, kódà mo ṣẹ̀ṣẹ̀ já sí ojú agbami kíkọrin gan-an ní báyìí ni. Ẹ follow mi ní Facebook, that is Bánúsọ Ọmọníyì fans page, ní TikTok, Bánúsọ Mábẹ́nìyàn sọ, ní Instagram, Akínkòótọ́ Ọmọníyì, ní YouTube, Bánúsọ Ọmọníyì official page. Then èwo ló tún kù bẹ́ẹ̀ yẹn gan-an? Lọ́dà pé mo ti dárúkọ wọn tán.
Bóyá ká tiẹ̀ tó kù lórí ètò, màá ní kẹ́ ẹ pe nọ́mbà yín torí àwọn èèyàn fẹ́ pè yín nípínlẹ̀ Oǹdó káàkiri. Wọ́n á fẹ́ pè yín sí àwọn administration kan lè mọ̀ wípé gbogbo ẹ̀ tí Ọlọ́run ṣe. Ẹ jẹ́ wá padà sí ọ̀rọ̀ family. Ǹjẹ́ ìyàwó yín kò tó àsìkò kan táwọn ò pé ṣáwọn ò ní lọ?
Ìyàwó mi ò fìgbà kankan, ìyàwó mi ò fìgbà kankan ṣe bẹ́ẹ̀ rí o. Kódà ní gbogbo ìgbà tó le tó jẹ́ pé mi ì níṣẹ́ mọ́, tíṣẹ́ orin ò ṣe, tí marketer ò fún mi lówó, táyé fẹ́lẹ́ gan ò tán ń lò mí ní gbogbo ìgbà yẹn, torí mo lè sọ wọ́n ń lò mí. Ayéfẹ́lẹ́ ń gborin lọ́wọ́ mi, kò fún mi ní kọ́bọ̀. Gálàsì ń tajà, kò fún mi lówó, kò sanwó fún mi bó ṣe yẹ kó ṣe, kàn ṣe jábàjábà ni. So kí wá ní kí n máa jẹ? Kò síṣẹ́ mi tí mò ń ṣe. Salary ìyàwó mi là ń ná. Bẹ́ẹ̀ ni, salary ìyàwó mi, ìyàwó mi ló ń bọ́ mi fún odidi bí ọdún bíi 2 3. Ìyàwó mi ló ń bọ́ mi. Àwọn family tiẹ̀ náà wọ́n gbìyànjú, àwọn family tèmi náà gbìyànjú, but majorly my wife. Kò dẹ̀ ever kùn rí. Kódà tó bá gba salary gbà yóò ti send, n bá sọ pé kó send iye báyìí sí mi, á dẹ̀ ti send ẹ̀ sí mi. Yóò lè jẹ́ pé salary yẹn ò pọ̀. She's a good wife.
Ẹni wọ́n fi ọlọ́pàá mú yín gbà náà pé ìwọ ni ìwọ ló wá jalè tẹ́yìn ò sì mọ nǹkan kan. Ṣẹ́ẹ̀ṣì ń rí wọn bó ní ìbáṣepọ̀ ẹ̀yin àtàwọn?
Tí n bá lọ Oǹdó, wọ́n máa ń rí mi, a sì máa ń kíra wa dáadáa. Á kíra wa ní kí pé a mọra, ní kí pé a mọra tẹ́lẹ̀, àmọ́ yóò máa kọ wọ́n lóminú pé nǹkan báyìí báyìí tán ti ṣe, àbámọ̀ kan má ti ṣe. Torí wọn náà ò mọ̀ pé yóò padà wá dáa fún mi. Torí ó dáa fún mi lónìí o. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi lé, yóò dáa fún yín.
Ó dáa, mo fẹ́ béèrè eléyìí, ẹ má bínú. Torí báwọn èèyàn bá wá sórí ètò Ẹ̀rí Kàn Mí, a máa ń béèrè pé láàárín gbogbo ìlàkọjá lọ́tùn lósì, kí ni tí ẹ lè sọ wípé ó máa ń fa àwọn àjálù fún àwọn ènìyàn lójijì? Ẹlòmíì á kàn tí máa bá nǹkan lọ, yóò da àjálù á kàn wọ̀. Ṣáfọwọ́fà ló máa ń fà ni àbí ilé ayé náà ló le tó bẹ́ẹ̀?
Ẹ ṣé. Tí ènìyàn bá, òwe kan sọ pé ẹ̀dá tí kò ní ìtàn kó tó tàn kì í pẹ́ tán. Ẹ̀dá tí kò ní ìtàn Kó tó tàn kì í pẹ́ tán. Ibi tí a wà yìí, inú studio la wà yìí. Ká tó déwájú ta, á rí ibi tí àkàbà ti sọ̀kalẹ̀ báyìí, á rí ibi tó dán. A lè débì kan ká rí potholes, a lè débì kan kó dọ̀tí, a lè débì kan kó dán, kó fine, ibòmíì rough. Bí ilé ayé ṣe rí nìyẹn títí tí a fi dé ibi tí à ń lọ. Téèyàn bá ń ṣe nǹkan lọ nínú ayé, tó bá ń já gerege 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 lọ, tó bá máa dá pó lẹ́ẹ̀kan báyìí, pátápátá ni ó já dànù pátápátá. Bẹ́ẹ̀ fúnra yín ṣe wà báyìí, ẹ lè sọ iye ìjákulẹ̀ tẹ́ ẹ ti rí nínú ayé. Bí Ọlọ́run ṣe ṣètò ayé náà nìyẹn. Ìmíì wá ó lè já fọwọ́fà, ìmíì wá ó lè jẹ́ ogun ìdílé, ìmíì wá lè jẹ́ pé àwọn wá Ọlọ́run, ìmíì lè lóríṣiríṣi. Àmọ́ ju gbogbo ẹ̀ lọ, bí Ọlọ́run ṣe ṣètò ayé náà nítorí bí ọ̀rọ̀ mi ṣe, bí ìrìn àjò mi ṣe rí nínú ayé, mi mọ̀ pé mo lè padà jẹ́yàn, mo sì padà jẹ́yàn.
Ẹ má bínú, ẹ jẹ́ á sáré ń sọ̀rọ̀ eléyìí nínú Bánúsọ 2. Ẹ kọrin débi wípé ẹlẹ́ẹ̀tẹ̀ ti fẹ́ para yín, wípé ẹ ti mókun, wípé iná ṣọ́ọ̀kì yẹn. Kí lẹ tún rò débi yìí?
Ṣé ní láwa sọ gbogbo ẹ̀ tán ni, bàbá?
Ẹ jẹ́ sọ díẹ̀ díẹ̀.
Ìgbà tó di pé wọ́n ti fún mi ní quit notice, wọ́n ti ṣe gbogbo ẹ̀ tán, ní pé kí n máa lọ náà ni mo ti mẹ́nu bà lẹ́ẹ̀kan yẹn, tí ìyàwó mi, àfẹ́sọ́nà mi lòun ò ṣe mọ́, tó fún mi quit notice ẹ̀ tán, tí tán dẹ̀ tún fún mi quit notice, tán fún mi ní sack letter. Ibẹ̀ mo ti ronú pé kí ló tún kù, ẹ jẹ́ n lọ para mi. Mo fi sitting room mi báyìí ni mo sokùn pé mo ní pé kí n sokùn mọ́ náà fún 2005.
Ọdún wo ni ẹ?
Mo mọ̀ ọ́ dáadáa. Ibẹ̀ mo ti sokùn mọ́ ceiling fan tí mo ní kí n ṣe. Ibi tí mo ti ń ju àga báyìí, bága ṣe yí nìyẹn. Mo máa ṣubú báyìí, mo la etí mọ́ bẹ́ẹ̀dì mi. Ẹbí mi mo fẹ́ kú yéè, mo pariwo, mo ké yéè, ikú, ikú tí mo fẹ́ kú gan, mi ì lè kú mọ́ lóríṣiríṣi. Kó tó di pé mo ṣẹ̀ kúrò, tí mo kúrò, tí mo wá sílùú Èkó, kí n tí wá bẹ̀rẹ̀ ìrìn àjò ayé mi. Àmọ́ ọ̀nà tọ́lọ́run wá padà gbégbà fún mi, ó jọ mí lójú, ó yà mí lẹ́nu púpọ̀. Bẹ́ẹ̀ ni.
Padà a ti ń kúrò lórí ètò báyìí. Àmọ̀ràn wo lẹ ní fún àwọn orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ń gbọ́ wa lásìkò yìí tó dàbí wípé nǹkan tí ó ti le lọ́dọ̀ tó lọ?
Ẹ ṣé. Àmọ̀ràn tí mo ní fún yín ni wípé ẹ túbọ̀ tẹra mọ́ àdúrà, kẹ́ ẹ sì túbọ̀ ní ọ̀pọ̀lọpọ̀ sùúrù. Ṣé rí n tẹ́ ń là kọjá yẹn, àkàbà débi ògo yín ni. Àti pé nígbà tí bó bá ṣe ń le yẹn, ó túmọ̀ sí pé ọjọ́ ọ̀la yín ó dára púpọ̀. Ṣé wá rí èyí tó wá jẹ́ kókó ni pé ọ̀nà tí Ọlọ́run bá máa gbé gbà kì í yé èèyàn. Ṣé ó ti yé yín? Bọ́lọ́run bá máa ṣe máa padà ṣe ìrìn àjò ayé ẹni yẹn, kò kàn ní yé ẹ. Ìrìn àjò yẹn kàn máa wá ní ọ̀nà yẹn kàn sì máa ṣí ni. So ẹ̀yin tẹ́ ẹ̀ ní ìlà kọjá, ẹ má torí ìlà kọjá yín kẹ́ ẹ sọ pé ẹ fẹ́ lọ join ẹgbẹ́, ẹ fẹ́ lọ ṣe gbá, ẹ fẹ́ lọ ṣàwo, gbogbo ẹ̀ òdo ló máa bá dé. Bí èmi ṣe ń bá yín sọ̀rọ̀ báyìí, kò sí nǹkan kan bóyá mo lọ bá babaláwo àbí I don't do. Mi pé babaláwo kì í ṣe èèyàn o, ẹni tó bá nígbàgbọ́ sílé ẹ̀bà, èmi ò kàn faramọ́ ju pé kéèyàn gbàdúrà kó sì ní ọkàn sọ́dọ̀ Ọlọ́run. Nítòótọ́, gbogbo ẹ̀yin tí ẹ ní ìlàkọjá lọ́wọ́lọ́wọ́ báyìí, mo fẹ́ kẹ́ ẹ ní Jésù ní kíkún pẹ̀lú àdúrà, kẹ́ ẹ sì ní ìgbàgbọ́ pé ilẹ̀kùn ó ṣí fún yín. Lórúkọ Jésù, ilẹ̀kùn á ṣí fún yín.
Àmín, àmín. Ṣé lóòótọ́ ni pé kò séèyàn tí èèyàn lè gbẹ́kẹ̀lé?
Kò sí, bàbá, àfọlọ́run, àfẹlẹ́dàá èèyàn nìkan ṣoṣo. Kò sẹ́ni tó ṣe gbọ́kànlé o pẹ̀lú tí mo ti là kọjá nínú ayé ó pọ̀.
Ẹ mọ̀ pé nígbà mò ń gbọ́ orin yín, mo wá wò pé ìṣẹ̀lẹ̀ máa ń ṣẹlẹ̀ sẹ́lòmíì bí pé ẹ mọ̀ ṣé ẹ̀yin kò mọ̀ lérò pé ṣé ẹnìkan lẹ wà láyé ni?
Ah, dáadáa, kódà jù bẹ́ẹ̀ lọ. Ah, àní nígbà mi báyìí, màá kàn wò pé kí lèèyàn tiẹ̀ wá ṣe inú ayé gan? Máa ń sábà pé kí lèèyàn tiẹ̀ wá ṣe ni, kí lèèyàn wá ṣe pé because èèyàn jìyà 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 jìyà, wá jẹ fẹ́ kú, at the end of the day kò fún èèyàn ní nǹkan tó positive. Never know pé Ọlọ́run ti ṣe tán, Ọlọ́run tí yín náà á dé lórúkọ Jésù. It is well with you, Daddy.
Ẹ ṣeun gan. Ètò ẹ̀rí kan lélẹ̀, ẹ kàn bá mi sọ láàrin ìṣẹ́jú kan pé kí àwọn èèyàn ẹ bá mi pe fóònù nọ́mbà yín fún àwọn tí wọ́n fẹ́ pè yín sí ministration kan lọ́tùn lósì, alàgbà Bánúsọ.
Phone number.
Ṣùgbọ́n ẹ dákun, kì í ṣe nọ́mbà téèyàn flash, kì í ṣe nọ́mbà téèyàn pé ẹ jọ̀ọ́ ẹ ṣe kìíní rárá. Tí ẹ bá fẹ́ pè wọ́n fún ministration ìlú wa, ẹ bá mi pe nọ́mbà yín.
Tí ẹ bá fẹ́ pè wá fún ministration, àwọn orin tó dáa la máa kọ fún yín. Á kọ àwọn orin tá a yin Ọlọ́run. Any type of ministration, à ń lọ fún ti church, à ń lọ fún ti naming, wedding, any ceremony, burial. So pàápàá jùlọ church programs, ẹ lè pè mí sórí 07033332880.
Lẹ́ẹ̀kan sí i.
070.
070.
33.
33.
33.
33.
28.
28.
80.
80.
Yeah, that's my number.
Ẹ bá mi dárúkọ yín.
Orúkọ tèmi ni Ọmọnìyí Akínkòòtù tí gbogbo yín mọ̀ sí Bánúsọ Mọ́bìnrin Àsọ.
Obìnrin sọ ọmọ wọn nílùú Oǹdó.
Oǹdó nìyẹn. Thank you, Dad.
Ẹ ṣeun gan. Ẹ̀yin aráalé iná ni ẹ ti gbọ́ yìí. Ìwọ náà mọ́ para ẹ̀. Mọ́ lérò pé báyà kò lè dá mọ́ tí bàbá wa Evangelist Bánúsọ ní àṣìṣe ìgbọ́tàn yìí. Ẹ ṣeun títí ìgbà mi tí a tún máa pàdé. Olúwatóbi Ọládipúpọ̀ lórúkọ mi tí ọ̀pọ̀ èèyàn mọ̀ sí Superlight. Iná wa ò ní kú o, ó dàbọ̀.